Mo ṣe pé 16 ni o, sweet 16 ni mí. So gbogbo ẹni tó bá máa comment lénìí, owó lẹ máa fi comment o. Mo gbọ́ story o. Ẹ hàn pé mi ni mo ń ṣe birthday, so owó lẹ máa fi máa kí mi. Tẹ bá ti ń sọ happy birthday, ẹ lọ fowó sínú account, torí a máa launch £1,000 fundraising fún Koiki. Ẹ a máa raise £1,000 fundraising for Koiki Media, personal, for my own personal. So ibo la ti máa bẹ̀rẹ̀? Ta ló máa kọ́kọ́ launch ẹ̀? Àwọn ọmọ mi wa kan ti launch ẹ̀ pẹ̀lú àwọn support wọn kan. Ta ló máa fọwọ́ kún wọn? Òun ni the next question. Ta ló máa bá wa fọwọ́ kún àwọn mummy wa tó ti launch wa out already? Ta ló tún fi fọwọ́ kún? Mo kí gbogbo alẹ́ nǹkan sí pé èní ní number 31 inú oṣù May. Tó bá ti ń dérú ọjọ́ báyìí, ó máa ń special fún. Ok, Clement ti náwó sókè pé òun náà ṣe kí ni, òun accept pé £1,000 ni a fẹ́ raise. Ṣá lè raise £1,000 between one hour to possible? Mo kí gbogbo ẹ̀yin tẹ́ ti ń kí wa lọ́tún lọ́sì pé Mr. Koiki, the White Lion, èèyàn kan ní the White Lion of Africa. Tá bá ti set up kan délẹ̀, I play anthem wa. It's all about me today, so àkọ́kọ́ celebrate èmi náà, torí tí bá wà láyé, ọmọ àfàkàn síta nísìnyí, bí a náírà ni, pound sterling ni, gbogbo ẹ̀ la fi gbà láàárọ̀ ẹ̀. Mo rẹ̀ ní one hour, àtún máa wá ṣe tán, àpadà lọ sí Star Radio, àtúnpadà wá lọ́sàn-án, torí mo fẹ́ target gbogbo àgbáyé. Mo fẹ́ target lénìí pé èmi ọmọ yín náà ni. So we are just starting. A máa ṣí phone line náà fẹ́yìn tẹ́ fi kí wa left and right. Ẹni right láti kí wa pé Mr. Koiki, èmi máa kí ẹ fún iṣẹ́ takuntakun tó ń ṣe, àbẹ́mi ò ní kí ẹ fún iṣẹ́ takuntakun, whichever one. A máa accept criticism láàárọ̀ yìí fáwọn tó bá fẹ́ criticize wa, kò matter. But one thing is, 40 plus tèmi ń ṣe lénìí, àbí sweet 16, I'm sweet 16 o. Ẹ mo kí grandma, àwọn grandma kan, wọ́n ní Facebook kò jẹ́ kó comment mọ́. Ẹ Facebook, why now? Why you dey do like this to my own people? Facebook yìí ṣe yẹn now. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé a very good morning. I should have started a little bit early, but like I said, I've been busy behind the scene as well. You cannot compare the wisdom of Sunday Igboho to the wisdom of King Solomon. Bẹ́ẹ̀ni, ẹ̀gbọ́n mi Simon Adébísí. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé àtàwọn tó kì í ṣe ẹ̀yà Yorùbá. Bí ṣe kí gbogbo yín, màá kọ́ kí ìyá tó bí mi lọ́mọ. Torí níjọ́ tó ń ṣe súná mi, wọ́n mọ̀rú èèyàn tí ẹ̀dá tó lú ẹ máa jẹ́. Wọ́n kàn mọ̀ pé wọ́n bí wa sáyé ni. Wọ́n lè bíyàn sáyé kíyàn wá tó wá tún rẹ̀ bí. Kò ń ṣe gbogbo èèyàn ló máa lè ṣe intan ṣe lóòótọ́, but a dúpẹ́ pé Ọlọ́run fáwa ní strength so that we can be able to do it for humanity. And it's about humanity, but today is also about me. So as I always say all the time, I am only playing my own role. Ó lè máa wà up to ìtẹ̀yìnfẹ́, but one thing is, nobody can stop the journey that I've started. And like I always say, it is just a journey, because we are not going to be here forever. We are only here for a very, very limited time. And at some point, We will all go and gbogbo táwọn ṣe ó máa di history. Ṣé n tá à ń ṣe, ṣé ó ní risk nínú? I don't think some people understand that it also has its risk. And some of us have accepted that risk. So risk yẹn ó wà lára tí a ti sọ pé it does not matter as long as I can think of the next 300 years and we are no longer in Nigeria, which is the most important thing. Because the more we are staying in Nigeria, the more danger that we are in. So mo kí gbogbo alẹ́ nǹkan sí pé thank you so much for being part of the journey with us. But we also launch our new YouTube later on. Because I'm going to be going on this radio at 11 o'clock, but after the radio, we will come back on a proper streaming and we will be able to do a little bit view of our new YouTube channel, which is already been launched. When you go there, you'll be able to see as many activities of some of my job and what I've done in the past, because some of you probably don't know what we have been doing in the past. So, on board.
Morning, it's always a very busy time on the public transport as so many children are heading to school and the buses are quite full. But one thing about London is to get the Metro newspaper, and you can always get that.
Then always get the Metro newspaper. Very, very important. I'm gonna play anthem anything.
They come very free. They're quite handy because it gives you what is happening, the headlines. If you're into sport, you can also read quite a lot of sport news as well. But the most important part as well is that when you go through the paper, you're able to see what is happening in terms of the news in UK, mostly the headline as well. It is called the Metro. You get this in the morning, and then likewise you get the Evening Standard as well in the evening. So if I see these now, you can also see that quite a lot of discount if you're trying to save money, because everybody needs to save money at this very difficult time that we are living. There's a lot of things that happen in the news. If you're getting a broadband, I'll be discussing about these later in another video. Very, very important. Like I said, it is always very busy during the day because a lot of children are heading to school.
So we're going to be doing more of that later, but for now, I'm going to play the anthem, and then it's all about just celebration, celebration of life. Ló yẹ kẹ́ celebrate mi ni wáyé tí mo wà láyé. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let's celebrate ourselves when we are alive. Kò ṣe nígbà tí yàn bá wá kú rẹ máa ní ẹ lọ sí GoFundMe fún kẹ wá dáwó fún àfẹ́rù yẹn. Kò yẹ yín nísìn, because sometimes when we are alive, we should celebrate ourselves. Not ó dìgbà tí yàn bá kú àbó dìgbà tí yàn bá sick. Ah, ee Koiki o, ṣé ẹ bá wa dáwó fún? Even though here in UK, you'll probably not be able to do so because, I mean, some people do get, they need help for some cases which are very, very rare, very, very rare. Kò ń ṣe tó máa ń wà very, tó máa ń pọ̀, but sometimes people do cases that they will need some kind of assistance for their health care or whatever. But while we are alive, let's at least celebrate ourselves, which is the most important thing that we do. Kò ṣe pé gbà tí ẹ bá wa lọ sí GoFundMe fún ká wá máa dáwó fún, Ọlọ́run jẹ́ kí tiwa rí bẹ́ẹ̀. So that is the reason why we say the most important thing is we will be sharing the link of the new page. Let us go and support that particular page. It's going to be useful for so many of you In the future, whether you are able to get to UK or not. Some of what we have learned here. UK is a country that retrain you. Gbogbo tó bá ń gbé bọ̀ láti Nàìjíríà, tó bá ti dé ìlú yìí, wàá gbé sí airport. Tó bá gbé sí airport, you have problem with the system. So which is why we say you'll be able to learn a lot from there. So let's play this and we'll come back. Kàgbéga, kàgbéga, kàgbéga. Ìgbàgbọ́ bá ti bí ẹrú, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́, ká ṣiṣẹ́. Ìṣọ̀kan ní kẹjẹ́ tẹ̀síwájú fọ̀pọ̀ ire àtohun ọmọ Odùduwà bọ́ sí ipò. Ìwọ ni ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Wọ́n náà wà ní ìmọ́lẹ̀ ògo adúláwọ̀. Ṣé gbogbo wa la wá ń rí ògo yẹn lò? That is why some of us are doing what we are doing today as a kind of a sacrifice to our people back home. Not everybody we expect to appreciate what we are doing. It does not matter. Kò ń ṣe gbogbo èèyàn náà ló gbọ́dọ̀ appreciate it. Kò matter. But as long as today is all about me first, when then I also concerned about humanity. What is humanity? Humanity starts from me. Because tẹ́mi bá ní èmi wà comfortable ní ibi tẹ́mi wà, but ní the other side of the globe, my loved ones are not comfortable. That is a big concern, and that is one of the reasons why I am involved in what I'm doing today. And like I said, not everybody will appreciate what we are doing, but that won't stop us. So, lákọ̀ọ́kọ́, àti ráwọn tó ti bá wa launch appeal fund wa, I think about almost ó ti lọ sí 2 weeks nísìn after I mentioned that. Mo kí gbogbo alẹ́ nǹkan sẹ́, má bínú pé mo ní lè máa dárúkọ gbogbo yín lẹ́ẹ̀kan kan, but I will try. I will open the phone line. Like I said, we have about an hour. I believe we should have Star Radio today. So I'm just going to open the phone line. It's just the studio number. If you know the number, you'll be able to call it so that you can also add your birthday wishes. I've seen a lot of messages on the social media. Some people don't know that the social media is a new media. Ó ń dúró de NTA kó gbé Koiki Media happy birthday. NTA ò ní gbé. But as long as you have been able to see what we have been doing, okay, lè ṣe ní charger tí mo ní láti charge. That is the most important thing. So let us first appreciate Koiki Media. Ta ló ń pè ní Koiki Media? Ta lòun gangan? Not everybody knows me, but at least from the little I've done in my 25 years in UK, I think some people know me. Some people, maybe not everybody. Ṣé gbogbo àwọn tó wà ní UK ló mọ̀ mí? No. But within the Nigerian community, I am well known. Prior before the Yoruba Nation engagement. So I've done a lot of work within the Nigerian community, and you can see some of those work from the channel that we've just launched today, so that
Ẹni tó bá fẹ́ lọ wo page yẹn, we will be sharing the link out to us. But later on, tá a bá ti ṣe software after the Star Radio, I will run a proper, a máa ṣe part two. Part one la ṣe ń ṣe lọ́wọ́ ẹ̀. Part one ẹni tí inú kitchen, ẹni tó bá dẹ̀ lè wà nínú kitchen pẹ̀lú wa. So, but like I always say, it's all about me first. Celebrate me first, àbí ẹ celebrate ẹ̀ tó ń pè ní Koiki. So we are doing our appeal fund as well. So àti ráwọn tó ti sọ pé Koiki, we've already sort you out. So àwọn olótùkù tó ti sort you out, every comment lẹ́ni, owó lẹ máa fi san comment yẹn. Ẹ̀yin jẹ́ wa Nàìjíríà náà, ẹ máa sanwó. Mo mọ̀ pé economy, mo mọ̀ pé fuel subsidy ti jáde, but ẹ má worry, ẹ kọ́kọ́ fi díẹ̀ nínú owó tẹ́lẹ̀ fi lọ ra petrol yẹn, ẹ send ẹ̀ sínú account wa. Thank you so much once again to as many of us that have been part of us. Mo kí dáadáa bàbá wa Awofajimi, thank you so much and we appreciate. Mo kí gbogbo àwọn èèyàn wa, mo kí mùsùlùmí, mo kí Kristẹni, mo kí àwọn oníṣẹ̀ṣe, mo kí gbogbo ibi tó ń pè nílẹ̀ Yorùbá. We are grateful, we are happy. We might not be perfect. I think a lot of people are waiting for Koiki Media perfection. We might not be perfect. Some people are waiting for my perfection. Pé ah, ọmọ yẹn kò mọ̀rọ̀ sọ, ọmọ yẹn this and that. But today, ẹgbẹ́ yẹn sẹ́gbẹ̀ẹ́, ẹ kọ́kọ́ support wa náà. So that tó bá tẹ̀ di ọ̀la, ẹ̀hẹ́n, ẹ lè wá tún máa sọ tó bá wù yín kẹ́ máa sọ lórí wa. But lẹ́nìí, èmi ni mo ní gbogbo ìní. Èní ló ń pè ní 31st, lọ́jọ́ tó bí mi sáyé, tí mò ń dún ní àwọn jáde lábẹ́ ìyá mi. Bọ̀ níjọ́ náà lọ́hùn ní abí bíi 40 years ago, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ pé bàbá yẹn sì máa dé UK, ó sì máa ṣe Yorùbá Nation. Wọ́n máa bí sínú ibì kan tó ń pè ní Yorùbá land, táwọn òyìnbó sọ di Nàìjíríà. So lẹ́nìí, we are raising £1,000. Shall we raise £1,000 within an hour? Màmá wo àkáǹtì yẹn, àdé máa wò bí a ti reach target wa. Ìwọ tó bá dẹ̀ pé náírà náà ló fi send ẹ̀ sí, jẹ́ ká mọ̀. Kò dìgbà tíyàn bá wá kú lẹ́ máa wá ní ẹ jẹ́ ká lọ sí GoFundMe fún. Ọlọ́run jẹ́ kí tèmi rí bẹ́ẹ̀ o. Ìwọ náà jẹ́ kí tìwọ náà rí bẹ́ẹ̀, torí pé àwọn kan máa ń dúró ó dìgbà tí jàǹbá bá ṣẹlẹ̀. Mo kí mọ́mí wa Grace Olúṣọ̀tọ̀, mo kẹ́yìn GR1, àwa nù prayer lánàá pẹ̀lú wọn. Mo kí mọ́mí wa Grace Senior, wọ́n ní wọ́n jẹ́ kí Facebook kò jẹ́ káwọn comment mọ́. So I think she's watching us from another àjù mẹ́fà náà lọ. Láti bí ọdún 2 la ti ń ṣe prayer yẹn every Tuesday. Ah, miss ẹ̀rí tẹ́mi ò bá sí ń bẹ̀, wọ́n ń ṣe lọ. Ẹ̀yin náà ẹ máa ṣe prayer ní ti mùsùlùmí. Àwọn mọ́mí wa Janet Fashaki náà máa ń ṣe 3 in 1. But lately it's about me first before anything else, torí tí bá wà láyé, ẹ̀hẹ́n, tẹ́mi gúngùn wà, tálàáfíà wà. Mo kíyà tó bí mi lọ́mọ, torí péjọ tó ń ṣe tó ń rọbí àbídíyájọ́ tó sun oorun ọmọ tí ìyá ẹ bá wò níjọ́ náà lọ́hùn ní 40 years ago pé ọmọ jẹ́ ń discharge ọmọ tí mo fẹ́ bí ìjàre. Àìmọye ọmọ tí wọ́n jẹ́ kó wá sáyé. But lẹ́nìí, focus yẹn is about me, but my reference ẹ̀ sí n tó ń lọ lọ́wọ́lọ́wọ́ ní the Nigeria of today, torí pé we want as many people náà kọ́ wà ní ayé lẹ́nìí, but for so many reasons they are not. Kò ń ṣẹjọ́ wọn, ẹjọ́ society bí ta bára wa. Ẹ wo bẹ́ẹ̀ mi ṣe ń dán lára, ẹ wo bí ṣe wà òkè. Àwọn kan ní ọba tẹ lọ fárùngbọ̀n náà, ẹ filẹ̀ bẹ́ẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ yìí tẹ wà nílé, tẹ jẹ́ age 40, tájọ jẹ́ ọ̀dọ́, future yẹn wọ́n lọ́kẹ̀.
Future yẹn lèmi ń pariwo fún, future yẹn ni mò ń bẹ̀bẹ̀ fún pé kọ́lọ́run Elédùmarè kó jẹ́ ká lè délẹ̀ lérí. That is my wish. Wish kan tí mo fẹ́ lé ní nìyẹn. That's all. Owó máa wá, ó máa tán. Ẹ gbọ́ mi, bàbá gba £1,000 ẹ lénìí, tó bá máa fi tó ọjọ́ mélòó kan, ó ti lọ. But eléyìí tí à ń fẹ́ gangan òun ni pé kọ́lọ́run ọba Elédùmarè kó wọjọ́ tèmi celebrate tèmi báyìí, kílẹ̀ Yorùbá kó bọ́ sí. Kò wá sẹ́ni tó máa wá sáyé tó ní lọ, kò possible. But while I am alive, celebrate me first. Ẹ má dúró de ah, hey, hey, a ti gbọ́ o ní London, hey, kí ló ṣẹlẹ̀? News yẹn máa travel very very fast. Kò ní wáyé bẹ́ẹ̀ lágbára Elédùmarè. Ẹ̀mí gígùn lèmi máa lò, mo dẹ̀ máa lò pẹ́, mo máa lò pẹ́ dáadáa láyé tèmi. Èmi ò mọ tẹlòmí o. Nínú ayé tèmi wáyé, Yorùbá nation máa bọ́ sí. Mo ò mọ tẹlòmí o, but ní ayé tèmi wáyé, ayé yìí, ní 40 years tí mo wà lọ́wọ́lọ́wọ́ yìí, mo kí bàbá wa lẹ́ẹ̀kan sí Awófájẹ̀mí láṣà àwọn tó láyé tó lọ́run, èmi máa rí ilẹ̀ Yorùbá tó máa dáa, torí pé there's so much. Kò ń ṣe gbogbo ara máa ní opportunity tèmi ní, and I'm not joking. Mo ń gbọ́ bàbá Awófájẹ̀mí láàárọ̀ ẹ̀. Owó tẹ bá fún wa lẹ́ẹ̀ni kò tó risk can go through. Ẹ lè má understand ẹ pé ah, Koiki ìṣá ẹnu ẹ dùn torí owó tó fẹ́ gbà. Mo understand, but níjọ́ tí bá máa release ìwé mi after tá a bá ti gba Yorùbá nation, I don't have any plan to write any book now. It will be interesting. A máa kọ Yorùbá, a máa kọ̀wé yẹn lédè Yorùbá, a máa kọ ní English níjọ́ náà. Màá wá fi àwọn nǹkan kan sínú ẹ̀ tẹ́ máa hàn pé ah, so gbogbo tí gbogbo ẹ̀ máa ń jáde tóun náà máa ń àṣẹ nǹkan tó ń fèsì lélẹ̀. Ẹ lè get message ẹ. Mo kí Pastor Emmanuel Tọgbà, mo kí bàbá wa nínú Olúwa, Prophet Ogundele. Wọ́n ti pè mí láàárọ̀, wọ́n ti ṣàdúrà. Like I said, I will open the phone line fún ẹni tó bá fẹ́ sọ one or two things, but ètò important ni pé a fẹ́ raise £1,000. Èèyàn mélòó ló fẹ́ support ẹ̀? Ìyẹn la fẹ́ mọ̀. Koiki, mi ò ní owó tí máa send sí London o. A ní account ní Nàìjíríà, wàá bá ń fi síbẹ̀, ₦1,000 fi síbẹ̀. Ẹ̀gbọ́n mi ní Nàìjíríà ti fi 20,000 síbẹ̀, mo fi dárúkọ wọn, ó ti fi ₦20,000 síbẹ̀. It's about me first today, okay? Èmi gangan ẹ̀hẹ́, torí pé tí ẹ bá gbọ́ nísìn pé ah, bọ̀bọ́ yẹn ti dákẹ́ yéé, bọ̀bọ́ burúkú yẹn tó máa ń pariwo yẹn, Ọlọ́run ní ṣe tèmi bẹ́ẹ̀. Káwọn family wa ní ó yẹ wá fi GoFundMe jáde, ààrẹ tó máa fi £1,000 síbẹ̀, á ní àkútúkù ẹ̀ lọ́rùn, mo fún ní £1,000. Ọlọ́run ṣe tèmi bẹ́ẹ̀. Gbogbo ẹ̀yin tẹ wá ń nawọ́ ka sí wa pé níta gbé dání tí à ń wò pé báwọn èèyàn wá ṣe ń gbégbé ayé tó ń dùn wá lọ́kàn, tó ń pè ní wa la fẹ́ rectify. Mo sọ fún yín pé mo ò bá anybody jà. Ah, èmi máa dàgbà tí gbogbo eyín mi báyìí tó máa ti yọ, tó yẹ pé màá tún máa ní ẹ fún mi ní pàmí níjẹ̀bú Òde tí máa wà lábẹ́ igi òróǹbó. Èmi àti ìyàwó mi ta ti máa àgbà ti dé, màá ní kó máa fọwọ́ ra mi lára báyìí, màá wà lábẹ́ igi, inú mi á wá máa dùn. Torí pé bàbá wa Awófájẹ̀mí sàn kankan, mo dẹ̀ ẹ brother mi kan ní outside London, ó ṣẹ̀ send video kan sí mi. Afẹ́ lè rìn, ó dà pé bàbá Awófájẹ̀mí ló sọ. Mo farabalẹ̀, mo gbọ́ program wọn láàárọ̀ ẹ̀. In tí mo gbé dání, mo máa ń sọ fún yín o, kò ní kankan ṣe pẹ̀lẹ́sìn, kò ní kankan ṣe pẹ̀lú Kristẹni, kò ní kankan ṣe pẹ̀lú Mùsùlùmí àbáwọn oníṣẹ̀ṣe. Bẹ́ẹ̀ ni, but ó ní ṣe pẹ̀lú pé kí ayé ọmọ Yorùbá lè dá. Mo fẹ́ kó lè rìn, mo fẹ́ kí nǹkan kan terrorize ẹ. Sórí bá ṣe ń gbé níbí báyìí, tí mo fi gbé níbí báyìí for 25 years, mo ò terrorize èèyàn kankan rí. Wàláì, wọ́n lè rí record pé níbì kan wọ́n wá bá Kóìkì níbẹ̀. Àwọn kan máa ń ṣe o. Mo ti débi tó yẹ pé a ti gbọ́ lóríṣiríṣi tó máa ń bára wọn jà. Àwọn ọ̀ṣẹ́ yẹn, 25 years tí mo dé ìlú yìí, mo lọ ẹ̀ṣẹ̀ síyàn kan pé àjọ gbára wa lẹ́ṣẹ̀. Ṣó necessary ni? Ṣèbí ìgbégbé àlàáfíà lórúkálukú ń wá. Ṣémi tí mo ti ṣiṣẹ́ lọ, tí mo ti faṣẹ́ lọ látago 6, 6 o'clock kò lè bá mi nílé. So lẹ́ni a fẹ́ raise £1,000. Ta ló fẹ́ support? Ìyẹn la fẹ́ mọ̀. Is about èmi lè ní owó lè wá dọ̀la, ẹ lè má tún fún wa lówó mọ́ lọ́la, but lẹ́ni ẹ̀ tí bá pe Jagaban ní sí pé a fẹ́ £1,000, kíákíá ló máa ní kọ́ lọ fún Kóìkì, but a ní kí n máa ṣe tóun fẹ́. Ẹ̀hẹ́ àrẹ̀fẹ́ yẹn àwa wà fún pé ká lè criticize wọn bí a wá lè ṣe ń ta fẹ́. Kẹ́rí gbogbo èébú tá à ń bú wọn yẹn, mo sọ fún yín pé wọ́n ń pe kinní kan ní peace resolution. Nígbà tá a bá débi tá a fẹ́ dé, torí àìtí dé bẹ́ẹ̀, àìtí délẹ̀ Yorùbá, a sì wà ní journey yẹn. Ta ni mò ń gbọ́ ní? Mò ń gbọ́ program kan náà ní, ok, mò ń gbọ́ program yẹn kan náà pé Lady K ló post bàbá yẹn. Bàbá yẹn, ah, bàbá yẹn wá sọ̀rọ̀ gan-an. Mo ṣe máa rí fídíò wọn for the first time, voice wọn ni máa ń gbọ́. Tẹ́ bá lọ sórí page Lady K, èmi ò mọ̀ pé máa yẹn máa ń ṣe fídíò, audio wọn nìkan ló máa ń rí síta fún wa. Tẹ́ bá lọ sórí page Lady K, ṣe rí, one thing is we are concerned Yoruba people that are living in UK, living around the world, living in Yoruba land. Àwọn kan ní ṣé mo ti dé Ìjẹ̀bú Òde ni pé Kóìkì àwọn tó rí ẹ pé ó ti wà kúrò ní má wá sí Nàìjíríà sẹ́wọ́ bọ̀bọ̀. Àná mo sáré lọ Nàìjíríà, mo ti padà dé. Mo sáré lọ kí àwọn tèmi ní Ìjẹ̀bú Òde. Ìyá tó bí mi lọ́mọ ní òun launch ẹ̀ pẹ̀lú £50. Kàwọn ṣàwọn nìkan ló launch ẹ̀, mummy wa kan ti launch ẹ̀ náà ní wọ́n dẹ̀ ní kí n má sọ táwọn fún mi. Wọ́n ní tí bá sọ inú àwọn ní dùn. Ta ló ẹ bá máa fa account ẹ síta? Account ẹ mo fi máa rí account ẹ ò wá káàkiri àrà account. Happy birthday nìkan mo kàn rí o. Ṣé ẹ fi fún wa lówó ni? Ẹ ṣé ó dìgbà tó bá ní ẹ lọ dáwó owó accident fún ìyẹn lẹ máa wá lọ máa dáwó fún mi ni? Ẹ èní gangan kò ń ṣe lórí pépà nìkan, ẹ bá mi lọ fi sórí Facebook náà. Ẹ tó bá ní ṣé mò ń gbowó lé ní, ẹ sọ fún wọn pé yes, mò ń gbowó fúnra mi lénìí, fúnra mi èmi. Nígbà tí mo wà ń lé fún 6 months, oríṣiríṣi oríṣiríṣi owó ni mo fáwọn èèyàn. Ẹni tíyàwó ẹ̀ jábọ́ lórí ọ̀kadà, ẹni tó need this, kódà ẹni tó fẹ́ ṣe operation fún ìyàwó ẹ̀ tó fẹ́ bímọ. So lénìí, ẹ jẹ́ kó jẹ́ tèmi náà lénìí. Ẹ fi sọ pé Kóìkì, ìwọ náà àfún ẹ. Kò ń ṣe owó Yorùbá Nation o, kò ń ṣe owó Yorùbá Nation, owó fún Kóìkì. Tó bá wá dọ̀la, a lè gbowó fún YSDM, torí àwọn ní central account wa tí bàbá Akíntóyè sọ. Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo alẹ́ nǹkan sí. Mo sọ fún yín ní ó ti lọ pé ọdún 3 tá bẹ̀rẹ̀ ìrìn àjò yìí. Mo ní tèmi máa yàtọ̀ nínú ìrìn àjò yìí. Mo ní gbogbo ara lèmi máa fi sí, màá dẹ̀ fi gbogbo ẹ̀mí sí. Mo ì tí mọ olóyè Sunday Igboho. Kọ́lọ́run ọba Elédùmarè kó bá ń dúró ti bàbá ẹ̀. Kọ́lọ́run ọba ọlọ́jọ́ ìní, bàbá wa lóyè Sunday Igboho àti bàbá wa Emeritus Alana, àwọn méjèèjì yẹn, màá máa dúpẹ́ fún wọn pẹ̀lú bàbá wa Chief Ayílóge. Wọ́n fẹ́ lè sọ pé bàbá Ayílóge pé politician ni bàbá yẹn. Nígbà kan mo fẹ́ bá bàbá yẹn jà bọ̀, Ọlọ́run ló ní kí n ṣe sùúrù díẹ̀, torí mo send message sí wọn nígbà kan pé, "Ah, daddy." Wọn ò dẹ̀ reply, wọ́n kàn reply mi ni. Èmi àti wọn ì tí sọ̀rọ̀ báyìí láti ọ̀rọ̀ àti Yorùbá Nation. Wọ́n wá fẹ́ link bàbá yẹn is about me today. Ṣẹjá pin ní details yẹn. Nínú owó tẹ́ bá fún wa náà, a máa já díẹ̀ díẹ̀ sáwọn tí Kóìkì náà. Àwọn bíi 20 ni wọ́n ló ń bá mi ṣiṣẹ́ ní Nàìjíríà. Mo dẹ̀ ti ní 15 ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation. 15, mo pè wọ́n ní full time staff torí mo lè sọ pé mo fẹ́ máa fún wọn lówó every month, kí n má lọ fún wọn lówó, but ìtọ́jú tí mo ń fún wọn, mo fi yẹn sílẹ̀ f'Elédùmarè àtèmi nìkan. Mo mú wọn bí ọmọ àtìyá àtàbúrò. Mo ní tó bá ń ṣe wọ́n, kó sọ fún mi.
Torí pé ẹ ti wà lábẹ́ platform tó ń pè ní international brand, and we have been there. 2015 ni mo ti ní more than 15 staff tó ń bá mi ṣiṣẹ́ ní Nàìjíríà. 2015. À confirm gbogbo owó yẹn. Ẹni tó bá ti fún wa lówó ẹ̀ níparọ́, ẹ̀yin má worry. Tẹ́yìn bá ti fi síbẹ̀, ní tó ń pè ní àlùbáríkà ni, ẹ má worry. Bá àtẹ̀ dárúkọ yín, Ọlọ́run mọ́ yín. Let me say this clearly. Passion tí mo ní nígbà tí mo wá ní 2015, ní tí mo fẹ́ ṣe ní Nàìjíríà, pé ká tètè push network yẹn lèmi ní níbí báyìí, because mo ti attend the conference upon conference. Kò ń ṣe conference in Nigerians o. So we thought that we can use that to help the people on the ground. Àwọn kan sì wà nílé tó ń take risk yẹn, but nígbà tí bàbá Akíntóyè dẹ̀ ti là wá lójú pé Kóìkì, ẹ má worry nípa Nàìjíríà mọ́, Nàìjíríà máa drag ẹ padà sẹ́yìn. That is the reason why we are on board with him, and I am not ready to go back. Àwọn kan máa bọ́lẹ̀ lórí ìrìn àjò yìí for so many reasons, but lẹ́ni is about Koiki Media. Ẹni tó ń pè náà Láyọ̀mí Kóìkì ló ń wò yìí, kò jù báyìí náà lọ. But bí àṣà bàbá wa tó ṣàdúrà fún mi láàárọ̀ ẹ̀, prayer àwọn kan ni pé kí ohùn mi kó há so that kó má bàa gbóhùn mi mọ́. That is the prayer of some people. I don't know why, but I think àwọn èèyàn wa bíi bàbá mi àwọn Fájẹ́mi ṣe ń sọ̀rọ̀ láàárọ̀ ẹ̀. I might not agree with gbogbo tí bàbá Oríyọmí Hamzat ń ṣe, but nǹkan ṣe yẹn is what they call humanitarian work. But n táwa fẹ́ ni pé ṣé irú case Adédoyin tó ń lọ yẹn, mo kàn kọ reference ẹ̀ lọ ni, tó bá jẹ́ pẹ̀lú yìí ni a ti yanjú case yẹn láti one year ago tí case yẹn ti ṣẹlẹ̀. Irú society tá a fẹ́ nìyẹn. Tó bá mọ̀ pé in tó fẹ́ ṣe ó máa contradict society, má ṣe. Tá a bá gba Yorùbá nation, tí bá dẹ́ṣẹ̀, wọ́n gbọ́dọ̀ fi òfin jó mi. Kàn máa sọ pé ah, lára àwọn tọ́jọ́ jàjà Yorùbá nation nìyẹn. Àwọn kan dẹ̀ sì máa tún dìde jù àwa lọ. Kò sí media kankan tó ń jáde tí mo ní fún ní support, torí pé àdúrà tèmi ni pé ká pọ̀ jù báyìí lọ. Tó bá ní ẹ ò fẹ́ yẹ kíyàn kan kó outshine ẹ, òun waste time rẹ. You are wasting your time. Tá a bá máa fi parí program, àfún iná update bí a ti rí £1,000 yẹn. Ìyẹn tá a bá tún máa fi padà wá ní after Star Radio. I believe we should be on today. Àdẹ́ńpẹ́ lè ní pápápá ni. So by that time, I shut gbogbo eléyìí down, àwa ṣe ní orí software. Let me say this: it's not about me. I am concerned about the future tí èèyàn kankan nílé oppress anybody. Mo sọ fún yín pé 25 years ni mo ti gbé nílùú yìí. 1998 ni mo níyà mi gbé mi wọnú ìlú yìí. Èmi dẹ̀ wọlé pẹ̀lú visa. Kò ń ṣe gbogbo èèyàn ló ní that same opportunity. Abuja ni mo ti gba visa mi ní 1998. And when I play back now, a dúpẹ́ fún Ọlọ́run pé ibi tá a wá gbé yìí, ní ta mọ̀, ní ta ń rí sórí pot yẹn, ẹ̀wà alágbàdo òun lọ sí lánàá, èyí tó wà nísàlẹ̀, torí gbà kan làwọn kan máa ní Kóìkì òbí kitchen ẹ̀ ṣe rí. Pot tìsàlẹ̀ yẹn, òun lọ́ fi ṣe ọbẹ̀ ẹ̀fọ́. Gbogbo ètò kù ó wà ní fridge, wọ́n ti gbé díẹ̀ sínú freezer. Mo ní post tó ń bọ̀, ẹ ṣe sùúrù. Yes, postman. Where's your key? One minute, postman.
Yeah.
Ẹ má bínú èèyàn wa.
Usman ló wà níbẹ̀, so let me just put this one for now. One minute, boy.
Hello?
Yes.
Yeah, well, I got a delivery I have to do for 10:30, so yeah, I'll come back in 5 minutes.
So bí ṣe ń sọ lọ, ẹ̀yin èèyàn wa. Let me say clearly to those that are not understanding the reason táwa kan ṣe ń wà pained, the reason táwa kan ṣe ń wà upset, the reason mo kí bàbá mi one want to know is not because of anything, it's because the society there has not given us the kind of society that we expect. And it is a deliberate act. Nothing more than that. How many people no celebrate birthday lánàá ní Nàìjíríà? Inú ẹlòmíì, inú ẹkún ló ti ń celebrate ẹ̀. Ẹlòmíì, inú ìbànújẹ́ ló ti ń celebrate ẹ̀. Ẹlòmíì, inú ìlà ìlò ló ti ń celebrate birthday. Ǹjẹ́ mọ èèyàn tó bímọ ní Nàìjíríà lánàá tí for reason known they could not get any kind of support? And this is the reason why we got on board with Yoruba Nation. Because I know, ẹ kí ló dé tó ṣe ṣe Yorùbá Nation? Ẹ Yorùbá Nation lẹ fẹ́ kìnnìkan kìnnìkan, ẹ kí gbogbo wà together ní Nàìjíríà. A ti wà ní Nàìjíríà together together for 63 years. For 63 years, we have been together. We have lived together. We have worked together. We have married together. But we have not got satisfaction together. Is it possible for me to take care of everybody in Ìjẹ̀bú-Òde? Ìjọ possible tí bá tẹ̀ lọ dá foundation sílẹ̀ pé mo dá foundation, Koiki Media Foundation tí mo dá sílẹ̀? Yes, ó máa rectify problem kékeré, but in the long run is not the final solution to the problem. And this is the reason why we are with the YSDM, we are with the Ilana, we are with Professor Akintoye. And like I always say, I don't have any problem with Bola Tinubu. It seems some of people don't understand what is called media. Àwọn ọmọ Yorùbá wà a little bit too sensitive. Ah, Koiki, ah, máa rán àwọn messages yẹn. Ah, Koiki ò bá dẹ̀ máa post nǹkan báyìí now. Ìyẹn wá ní Tinubu. I am not an ordinary person. I am a journalist, number one. Bí journalist ṣe máa put nǹkan jáde, you might not like it. Ìyẹn ló ṣe sọ pé ibi báyìí lè ní gbé fún 25 years and kò sí bá ṣe lè náà sọ̀rọ̀. Mo sọ fún yín látọdún 2, ẹ lọ wo gbogbo broadcast mi, mo ever rokúrò pé kí Ọlọ́run jẹ́ kí Tinubu kú. No, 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 I've never. Does that mean I'm supporting APC? No. Ẹ̀mí tó wà lára ẹ̀, èmi ò lè, mo ò lè build ẹ̀mí yẹn. So kí ló dé tí mo ṣe fẹ́ gba ẹ̀mí yẹn kúrò lára ẹ̀? But n tó bá ṣe, ó kù sóhun àtàlẹ́dẹ̀ àlárọ̀. Vision òun náà rí tó fi sọ pé òun fẹ́ mò ń bọ̀. Did you get through to them? Did you get through? Eh? Princess? Eh? All right, all right. Àbẹ̀wò bí tí mo sọ yẹn nísìn. Vision tí àwa ń wò, Tinubu náà lè máa wo vision yẹn, Bọ̀ kó sọ pé no, òun ò tún wò mọ́ nísìn. Wàhálà máa sọ nǹkan kan, á ní ó dìgbà tí èèyàn bá lówó lọ́wọ́ lẹ máa mọ ìwà ẹ̀. Ẹ mọ̀ pẹ̀lú mi ní sínú wa báyìí nísìn náà, ó kàn ń dúró pé ọmọ Kóìkì, mo fẹ́ Yorùbá nation, but jẹ́ n ráyè wọlé sí politics yẹn kí èmi náà jẹ́nu ẹ̀. Adẹ́síwà o. Ó dìgbà tíyàn bá ní owó lọ́wọ́, kò ń ṣe owó kékeré, tó bá ní owó gidi lọ́wọ́, ẹlòmíì gan owó kékeré wàá ṣìwà o. So today is about me, it's not about anybody else, but it's about humanity that tí mo gbé dání sọ́wọ́, which is very, very important. I don't want everybody to feel pity for me. Èmi lèmi ní mo fẹ́ ṣe Yorùbá nation. Ẹlòmíì ní sí láti ọ̀tá tí ń ṣe pé à ń pariwo Yorùbá nation, kò tẹ̀ fẹ́ kọ́ mọ irú èèyàn tóun jẹ́. Don't come on our page and get hyped up with issue with Tinubu, because Tinubu will be there for 8 years. Mo sọ pé 8 years ló máa wà níbẹ̀. And that literally means that we will continue to highlight however we want to highlight him. Koiki ó ṣẹ̀dé bẹ́ẹ̀ ni, I'm not interested because Tinubu is part of Buhari. It's about me today. But Tinubu was part of Buhari that have endangered the lives of our people. Mo rí fídíò kan lánàá lórí Linda Ìkejì. I posted it yesterday. Gẹ́ẹ̀ ní àwọn sanwó fún àwọn terrorists. Eventually, the husband was still killed. But how do you sort that pain? Ó ní twins lọ́wọ́. Girl yẹn ní, I mean, kò ń ṣe girl, woman. Twins làwọn ọmọ tí bàbá wọn fi sílẹ̀. Our Yoruba politicians, mo kí Alhaja Airat, mo ti sọ pé àìtí mọ̀ ibi tí owó yẹn dé láàárọ̀ yìí torí ààrí mo ti lè wọnú system mi, but tá a bá máa fi padà wá lọ́sàn-án, màá lè máa sọ fún yín pé a ti rí £300 o, a ti rí 400. So but for now, ẹni tó bá fẹ́ sọ, Koiki is about you today. Èní ni that voluntary support for me, èmi gangan, kò ń ṣe fún anybody. Ó lè wá dọ̀la o, kíyàn kan náà wá gbé problem wá, kí wọ́n á gbé yẹ̀wò pé ṣé problem tó, because people bring their problem and we are trying to solve it every day. Every day ni mo ń solve problem oríṣiríṣi in the last 2 years, àti tó kàn mí, àti tó kàn mí ẹlòmíì, because I am the face of the Yoruba nation. Brand ni mí fún Yoruba nation, even though I am not the one leading Yoruba nation. I gotta always clear that. We have an organization called YSDM. Àwọn ló ń lead ẹ̀, but èèyàn púpọ̀ nu yóò mọ̀ wọ́n yàtọ̀ sí sister mi, màtẹ̀ orúkọ wọn máa ń sápá mi lórí YSDM àtàwọn Dr. Ye, àwọn yẹn máa ń jáde, wọ́n máa ń sọ̀rọ̀, but nobody see, àti Chief Ayiloge. So hardly everybody knows. Ẹlòmíì ò tẹ̀ gbọ́ YSDM rí, but because we are the front, àwa làwọn lecture yín, àwa làwọn sọ reason tí a gbọ́dọ̀ kúrò nínú Nàìjíríà. So that literally means that people bring, no, kò ń ṣe Dr. Zabi, àwọn world media lẹ́ ń sọ yẹn, lórí YSDM ni mò ń sọ. So àwa ni face táwọn èèyàn rí continuously, continuously. So ẹni tó bá jí láàárọ̀ yìí sìn, "Hey, Mr. Koiki o, hey, hey, ẹ gbà wá o, hey, Mr. Koiki o, I need this o," and we have done our best. Gbogbo tí àwọn èèyàn expect ni pé wọ́n ti mọ̀ pé movement àwa ní, a ní dossiers of record. Journalist lẹ́ ń bá deal, journalist, but a ní time láti máa jáde nísìn, ẹ wá fún wa ní gbogbo tẹ́ ti ṣe, ẹ wá sọ gbogbo tẹ́ ti ṣe. No, tá a bá sọ gbogbo ẹ̀, a máa compromise movement. Kò ń ṣe a ti sọ di àwàdà kẹ́ríkẹ́rí nìyẹn. Ṣé kí n jáde nísìnyí sọ fún yín pé ara bọ́n tí mo dẹ̀ ra bọ́n? Ṣé kí n jáde nísìnyí kí n sọ fún yín pé ẹ a ní kọ́ lọ ṣògùn táàdẹ̀ ní kọ́ ṣògùn?
Ṣé kí n jáde nísìnyí kí n sọ fún yín pé mo rán yàn lọ sí Togo kọ́ lọ wá nǹkan kan? We can't be saying all that. Inú owó tá a bá rí tá à ń gbà yẹn nígbà yẹn, ó la fi ń ṣe so many things. But expectation àwọn èèyàn ni pé they want us to come out and be detail everything. Ṣé gbogbo tí UK ń ṣe ni mò ń mọ̀? Àárọ̀ yìí nísìn, kó tó di pé bàbá wa Prophet Ogundele pè mí, mo jókòó nígbà tí mo ti wẹ̀ ẹ́, tí ọmọ Oòduà tó ní, "Dad, this is a lovely T-shirt for you. Happy birthday, my dad." Mo wá ń wo news tó ń lọ ní Ukraine àti Russia. Ẹ mọ̀ pé mo sọ fún yín pé foreign news is me, because tí ìbámu tó ń lọ lágbàáyé, báwo mo ṣe fẹ́ educate wa? But lẹ́nìí is about me first. Ìyàwó kan lè pọ̀ fún wa lówó happy birthday nìkan la kàn ń gbọ́ happy birthday. Ẹ tó bá ti fún wa lówó, ẹ ní Mr Koiki, mo ti send ẹ. Ẹ̀hẹ́n, ah, happy birthday nìkan mo kàn ń rí látàárọ̀ ṣá. So ṣé kò sẹ́ni kankan tó fẹ́ fún wa lówó lẹ́nu? It's about me today o. Ẹ̀hẹ́n, èmi gangan ni mo lè ní. So ẹni Koiki ọ̀dà máa fún ẹ ní ₦1,000. Ẹnu ẹ ti pọ̀ jù, send ẹ sí First Bank. Koiki, £1,000 ló fi raise, ìwọ fi raise £1,000, owó yẹn kéré. Ó dà, èmi kọ́kọ́ fún ẹ ní £3,000. Tó bá wọn ẹni kó lọ fi ṣe. Ẹ̀hẹ́n, bá ṣe fẹ́ gbàgbọ́ lẹ́nìí nìyẹn. Mo kí ẹ̀gbọ́n mi Ṣẹ́gun ọ̀nà, mo kí gbogbo alẹ́ nǹkan sí ẹ̀yin mummy wa tí ẹ wà lórí ètò, àtẹ̀yin youth àtẹwà nílé, ẹ̀yin ọ̀dọ́. Èmi ni mo lè ní mo ti fẹ́ reference lọ, mo ní reference lọ síbòmíì torí mo fẹ́ broadcast eléyìí is about me. Èmi, èmi, èmi mo ní ní. One thing a lot of people need to understand is our people are in danger, serious danger. Identity wa ó ń lọ díẹ̀díẹ̀, identity wa ń lọ díẹ̀díẹ̀. Mo kí mummy wa Adébọ́lá Ọláníyì. Kí ọkàn máa pè line mi, mo sorry, àgbàkọ́ lórí nọ́mbà tá a fi ń ṣe broadcasting. I have at least to an extent today seen a bit of enjoyment. Not because I have money in my account, not because I have, but because I have what they call freedom. I am a free man. Mo ń sọ pé mo ń wo n tó ń lọ ní Russia àti Ukraine. We don't pray to get to that stage nílẹ̀ Yorùbá before we can let our people to be free. It can be done amicably where, because the same politicians that will use some people, they will also come back and get rid of them. I don't want to reference names, but ẹ wo tó ń lọ n'Ìbàdàn in the last 24 hours. We don't want a society like that. I want a society that you will be free, just as I am free. Just as I am free. Just as I have the same opportunity. Mo kí mummy wa Ìyábọ̀ Olúbùnmi. So today is about myself and the launching of my media channel, which will be dedicated to the world, but also to our loved ones. Mo kí ìyá wa Esther Esther. And that channel, like I said, when we are running the proper software, you'll be able to see, some people have joined the page, but we expect all our followers on this channel kẹ́ lọ síbẹ̀. Tẹ́ bá tẹ̀ lówó tẹ́ fi fún wa, ẹ lọ subscribe sórí channel yẹn. At least that alone is more than enough. You will learn something. You will get the message of how life is meant to be in some details. You will see some of my work.
On the field. I am a field man. I don't love to be sitting at home. I always love to be outside. Mo like kí n wà níta. Store kan ni mo wà nísìn tí mo ti ń rajà. Let's watch a little bit of this.
And then you can sell it back as a retailer. So I'll be discussing.
Ibi báyìí mo ń bọ̀.
These are if there's a
Sórí store tó ń wò yìí, àwọn tó bá ní business kéékèèké tó ń pè ní small business, àwọn ló máa lọ ń rajà níbi tó ń pè ní eléyìí ní Makro. Mo sì máa gbé lọ sí Costco. You go there, you buy in bulk. So àwọn náà ti fi retail sell price sí. So tó bá ra baked beans lọ́dọ̀ tí wọ́n o láti rà á ní 24 ni. Tó bá nídìí ẹyọ kan, wàá lọ sí Lidl àbí Tesco àbí Asda àbí Sainsbury's àbí Aldi. Àwọn yẹn tẹ̀ cheap. But tó bá ń fẹ́ pé o fẹ́ ra nǹkan ní bulk, ó gbọ́dọ̀ jẹ́ trader, ó gbọ́dọ̀ jẹ́ tó ní business. Torí èmi ní business ni mo ṣe ní account àwọn Makro. Tó bá ní business, o lè l'account wọn. So these are the kind of things that we expect our people should be able to enjoy. Orúkọ channel yẹn ni @KoikiMediaTV lórí YouTube. We are posting it continuously. Àtúnṣe sórí broadcast tí ó ń lọ lọ́wọ́lọ́wọ́ nísìn. Ẹ jẹ́ ká wo fídíò lẹ́ẹ̀kan sí. It's about 5 minutes, so màá fẹ́ kẹ́ gbádùn ẹ̀. This is our new channel. So what is the whole idea of this channel? The whole idea is for me to just educate people around the world that are coming to UK for business. They're coming to you. I do not do visa. Get this right from day one. Bó ṣe ń gba visa, èmi gan bó ṣe gba visa mi kò yé mi. Mo lè sọ pé báyìí ni mo understand ẹ̀. Mo kàn kí mo sì mi sọ pé o máa lọ Àbújá, mú passport ẹ, wọ́n ti fún ẹ ní interview. Ìgbà yẹn lọ́ sì ń ṣe appearance. Appearance lèmi lọ ṣe nígbà tí mo gba visa mi ní 1998 ní British High Commission ní Àbújá. Ẹ̀yin ò ṣe appearance. Appearance mo lọ ṣe, èmi sọ òyìnbó, sọ òyìnbó sí wọn, òyìnbó ni mo sọ. I'm sure some of you understand. Èèyàn mélòó ló rántí appearance? Èèyàn mélòó ló gba visa through appearance? Ẹ ká tẹ̀ check how many people got appearance. Lẹ́ni ní second submit ni, they don't know who is who. Appearance lèmi lọ ṣe nígbà tí mo gba visa mi ní 1998 l'Abuja, and that was the first time I was going to Abuja. Bus ni mo wọ̀ lọ, late late night coach ni mo wọ̀ lọ, but mo fly padà. And for 15 years mo ò dá Abuja mọ́. Fídíò tí mo wá lọ sí Abuja tí mo ṣe l'Abuja, ó máa ẹ máa rí nínú documentary mi. Ok, ẹ̀gbọ́n mi náà ní àwọn náà gba, àwọn náà rí àwọn lọ sí interview lèmi lọ sí nígbà tí mo gba visa mi, interview. So you can see that it's been a journey so far. I mean, imagine ẹni tó lọ gba visa tó wá ń pariwo nísìnyí mọ́ UK government in a constructive way. Some people think that the way I talk, my utterances is like, ah, but boy, you are too violent, Joe. No, it's not. It's not violent. You might think so, but it is not violent. Ẹ mọ̀ pé already àwọn ọmọ Yorùbá bí ṣe ń sọ̀rọ̀ nísìnyí, mò ń sọ̀rọ̀ pẹ̀lú expression, mò ń sọ̀rọ̀ bí ẹni tó ń pariwo mọ́ yín, but bó Elédùmarè ṣe dá wà nìyẹn. Ó take some time. So mummy wa Yábọ̀, a máa post link yẹn sí ọ̀dọ̀ yín láìpẹ́ yìí. Ẹ̀yin tẹ́ ń béèrè pé níbo ni channel yẹn wà, Koiki, a máa share link yẹn káàkiri. A ti ń post ẹ̀ látàárọ̀. Ẹ bá lọ sórí page mi, mo kí gbogbo àwọn medias wa pátápátá. Like I said, it's first about me, and we are raising £1,000 for Koiki Media. Ó lè wá kéré lọ́dọ̀ tí pé Koiki, owó yẹn kéré, a máa top ẹ̀ up. Ariwo tá a máa pa títí lẹ̀ máa fi mọ́. Tó bá wá dọ̀la, a lè ṣe nǹkan míì, but lẹ́nìí èmi mo lè ní a dẹ̀ fi raise £1,000. So a máa share link yẹn. Mo ti ń share látẹ̀ǹkan látàárọ̀ náà láti ń share, so màá tún share sí inú broadcast tá à ń ṣe lọ yìí. Èmi mo lè ní bẹ́ẹ̀ ni, kọ́lọ̀ ń jẹ́ ká tún lè ní ọ̀la, kọ́lọ̀ ń jẹ́ ká tún lè ní ọ̀túnla. Gbogbo ẹ̀yin tẹ́ wá ń kí mi, àtẹ̀yìn tẹ́ ń sọ pé Koiki, ìwọ tó support Tinubu wà, mo ṣe fẹ́ kí ẹ, it's okay, but mo ṣáà sọ pé kí Tinubu kú. Mo ní kọ́lọ̀ fún lẹ́mìí gígùn, kó rí tó ń ṣe yẹn, kó rí lò, àbí bẹ́ẹ̀ kọ́ ẹ́? So a bára wa jà náà, àbí à ń bára wa jà ni? Mo kí ẹ̀gbọ́n mi TG, Ẹ̀gbọ́n mi Fẹ́mi TG Global Security Network ni ó bá wa sọ̀rọ̀ lórí Star Radio ní ìjọ́ òní. Ọ̀pọ̀lọpọ̀ mo ti ń post rí kíní ẹ̀ again. Ṣẹ́rí ọ̀pọ̀lọpọ̀ èèyàn kan ní, "I went to interview in 1997." Wow, okay. Àbújá tẹ̀lé mi ti lọ ṣe interview yẹn. Gbogbo ẹni tó bá fẹ́ sọ pé Kóìkì, báwo la ṣe máa support ẹ, ẹ má yẹ kí èèyàn kan fún ilé account mi o. Account ẹyọ kan péré. O lè send it through Cash App, o lè send it through account number, sort code 236972, sort code 236972, account number 19174311, Tide Bank. Tó bá ti ní account mi tó yàtọ̀ sí tí mò ń pè, mo mọ̀ ń pa yẹn o, ò fún mi lówó nìyẹn o. But tó bá fi send ẹ̀ sí First Bank, 3096808848. Ẹ celebrate mi nígbà tí mo wà láyé, kó má di pé gbà tí mi àbá wa lọ lẹ́rẹ́ ee ilé ló lọ rárá. Èmi Ọlọ́run ṣe tèmi bẹ́ẹ̀. Èmi máa dàgbà, máa dògbó, Yorùbá Nation dẹ̀ máa wáyé láyé tèmi wá, ìtorí pé ìlú méjì ló gba independent nígbà tí mo ti wà ní UK. So ìtó bá lè mú ìlú méjì gba independent, wọ́n ń pèlú kan ní Montenegro, wọ́n dẹ̀ ń pèlú kan ní South Sudan. Àwọn méjèèjì gba independent. Mo dẹ̀ mọ̀ pé àwọn kan náà tún gbà kó tó di pé mo dé UK. Àwọn kan dẹ̀ tún máa gbà, àwa náà máa wà lára wọn. Ẹni tó bá dẹ̀ pé PayPal ẹ fẹ́ send ẹ̀ sí, musakalam1@yahoo. Kò wá sówó kan tó kéré. Tesco a máa ní every little help. Ìyá tó bí mi lọ́mọ gánà, òun náà máa fowó síbẹ̀. So ẹ jẹ́ kí n share link yẹn. Tatúlélẹ̀ tó ok, mo rò pé no GT kọ, First Bank ni o. Ṣé account yẹn fi síbẹ̀ nàbí tèmi? Ta ló ń fi 84 wrong wrong? Ẹ jẹ́ n delete ẹ̀mí ìyá Rónkẹ́. So mo mọ ibi tẹ́ ti rí details yẹn. Ẹ jẹ́ n tún pè lẹ́ẹ̀kan sí: First Bank, 3096808848. Eléyìí ń ṣòwò Yorùbá Nation o, owó Koiki happy birthday àti fundraising tí mo ti sọ láti 2 weeks pé I need the support yín, torí bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ náà ṣe ń support àwọn kan náà nìyẹn látọdún 2. Èmi ò jáde síta fún yín ni pé a ní ìdòwò fún yàn kan. Oríṣiríṣi wàhálà lọ gbé sí mi lọ́rùn. Ẹlòmíà pé báyìí, ee nítorí nìkan ṣe pẹ̀lú Yorùbá Nation, à ń support wọn. So ẹ support èmi náà lénìí, ẹ kínú wa lè dùn, ká lè jẹ́ kí orí wa kó wú. So bó ṣe jẹ́ nìyẹn. So lẹ́ẹ̀kan sí, ẹ jẹ́ ká wo fídíò yìí. These are part of the new content. Kò sí live níbẹ̀. Gbogbo fídíò yẹn ju 10 minutes lọ. Wàá wọlé, wàá wò. But 1998 tí mo lọ gba visa mi l'Àbújá, tó bá sọ fún mi pé màá dé UK tó yẹ kí n máa fa gbòòrò, which I have done for 20 years, ká tó wá sọ pé a tó wá gbélé dání. Adúpẹ́ fọlọ́run. I am sweet 16. Ẹ ṣé 16 years old ní mi báyìí? Ẹ mo ṣe pé 20 years old ní o. I am 20 years old. Ẹ̀yẹ gbọ́n mi Yẹmí, àwọn tí ₦20,000 lọ send ní Nàìjíríà, ẹ ṣé gan ni, kò ní bàjẹ́ fún yín. We really love and appreciate everyone. So ẹ jẹ́ ká wo fídíò yìí. Tá a bá ti ṣe Star Radio tán, because nísìnyí mo fẹ́ máa prepare Star Radio, then I will ṣe full broadcast me again where I will be detailing all these, I will be showing you all that. And tó bá dẹ̀ sọ pé Koiki, okay, mo fẹ́ kó bá wa sọ̀rọ̀ lórí nǹkan kan báyìí. Like I said, I do not do visa. Mo mọ bá ṣe ń gba visa Nàìjíríà, so mo lè sọ̀rọ̀ lórí ẹ̀. Mo sorry gan. But pé o fẹ́ gba visa, oríṣiríṣi visa ló wà. Mo ti ṣe fídíò kan, it's 10 minutes. There's different routes tíyàn fi ń stay sí Louis. Tó bá ti wọ̀ Louis, o lè apply fún different immigration rules ló wà. But mo ò ṣe visa o, mo ò ní Nigerian number. Bíyàn kan bá pè é pé ẹ Mr. Koiki, ẹ telephone number, I don't have Nigerian number, I only have UK number. Mo ń béèrè owó lọ́wọ́ yàn lórí Facebook Messenger. Bíyàn kan bá lọ create proxy account tó fi bá yín sọ̀rọ̀, I don't know about that. Gbogbo àwọn tó dẹ̀ bá mi ṣiṣẹ́ pátá, mo trust wọn, wọ́n loyal. A ní púpọ̀. Mo máa make sure pé mo máa sọ fún wọn pé tí íńtánẹ́ẹ̀tì wọn bá tán, wọ́n gbọ́dọ̀ sọ fún mi. Èmi á fi bí panú, màá send owó yẹn sí inú àkáǹtì wọn, màá ra data fún wọn. I dey make sure máa fún wọn lówó. Mò ń ra oúnjẹ níbí báyìí, mò ń send ẹ̀ sílé fún wọn, gbogbo tó need in terms of ìnà tó lè ṣiṣẹ́. But tí kanú wọn bá wá sọ fún yín lẹ́yìn pé ẹ ẹ àbí ẹ pè é, àbó pè yín, ẹ kí èmi ò mọ̀ pẹ́ o. I trust them, they're not gonna do that. Èyí tá a rí pé ó fẹ́ ṣe bẹ́ẹ̀ ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation tipẹ́tipẹ́, nígbà tá a ti rí ìgbésẹ̀ tó ń gbé pé ó fẹ́ máa fi platform Koiki Media bí àtòrí Crowd tó ń rí nígbà yẹn, àìtí bẹ̀rẹ̀ Yorùbá Nation o, àti withdraw ẹ̀, àti downgrade ẹ̀ pé no. So mo lè sọ fún wọn pé the future is bright. Wọ́n lè bẹ̀rẹ̀ pẹ̀lú mi, wọ́n ní right láti ní platform tiwọn náà, wọ́n lè ní media tiwọn. They are freelance as far as I'm concerned, but we are working together as a team. So let's play this while I'm getting ready for Star Radio. So 11 o'clock we shut this down, first stage lele. Then after that we come back after the Star Radio with a full broadcast. Hey, enjoy lele.
More of traders that end up buying from some of these places. You can buy things in large quantity and
Barclays account yẹn ò ṣiṣẹ́ mọ́. Fún ẹni tí ó ń béèrè, ẹ̀gbọ́n mi Tony Ages, ẹ lè send Western Union sí mi. Ẹ̀yin tẹ́ wà lamẹ́ríkà, ẹ má send owó sínú Zelle tí à ń lò ní up to January. Zelle account yẹn kò ṣe lò mọ́. Ó ní Zelle kan tí àwọn tó wà lamẹ́ríkà pé kó easy fún wa nígbà yẹn. That Zelle account is no longer in use on our platform. Do not send money through the Zelle. Tẹ́ wàá mọ bẹ́ẹ̀ ṣe fẹ́ send owó, it's okay. Ẹ fàdúrà ràn mí lọ́wọ́, yẹn náà wà okay. Owó tẹ fi send, owó tá gbọ́dọ̀ rí gbà ni, kò sí point. But tẹ bá fẹ́ ẹ account mi wà tá lè fún yín. So account mention ẹ. This is about me, kò ń ṣe owó Yorùbá Nation mò ń gbà ó. Ẹ gbọ́ mi dáadáa, owó tèmi Kóìkì ẹ̀hẹ́n fún support pé Kóìkì onú need support. Tó bá need support, agbádà ràn ẹ́ lọ́wọ́. Ìwọ náà máa ń ràn àwọn èèyàn lọ́wọ́, àbí? So bó ṣe jẹ́ nìyẹn. And like I always say, I am better off like this than pé kí wọ́n lọ lẹ́yìn ẹ̀ bá ń wá Tinubu, ẹ̀ bá ń wá Dangote, ẹ̀ bá ń wá Sanusi àbí Wike kó send owó sí mi. Nah, we're not gonna do that. Nah, in tó mú mi ṣe yẹn ká tó bẹ̀rẹ̀ Yorùbá Nation, máa ń sọ fún yín, there will be no need for me to contact any politician and try to buy them or buy me. No, that is not going to happen. So ẹ tẹ́ wà lórí bíbá, ẹ máa kọ́ ti bíbá lẹ́ẹ̀kan sí, so that I think some people want to call lórí ibi Ọláyọmí Kóìkì. Ẹ join ní Kóìkì Media on Instagram. Thank you so much. So a lè gba one or two calls. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. It is all about me, it is all about my celebration. Mo ṣe pọ́ ọmọ 20 years old ni, ọmọ tó ṣẹ̀ bí lánàá mà ní mí. Ọlọ́run òṣèré ẹ, ọmọ kékeré mà ní mí. Ó dà, bíṣọ̀pù pè.
Hello, happy birthday o.
Ah, mummy, ẹ má pè wá ní lórí eléyìí o. Alájà, nọ́mbà tẹ́ ń pè sí kọ́ lẹ́ máa pè sí o. Alájà, ẹ má pè sórí nọ́mbà yẹn. Ẹgbẹ́ òsókè, bishop.
Long life and prosperity o.
Alájà, mummy àárọ̀, nọ́mbà tẹ́ ń pè sí ẹ̀kọ́ lẹ́ máa pè sí tó bá ti ṣe program.
Ọlọ́run yín.
Àmì Ọlọ́run.
Ẹ kúṣẹ́. Now, èmi mo ṣé tí ó ṣẹ́yìn ẹ ti open rúbà account yín?
Ẹ má worry, à fún yín ní details yẹn.
Àbí kí n bá yín open ẹ̀? Mo fẹ́ fún yín ní 1 rúbà, which is $12.
Ó dà.
Then tó bá di ọwọ́ ìrọ̀lẹ́, ẹ lè order mi, a máa ṣe conversion yẹn sí náírà, accredit ẹ̀ sí náírà.
Àná Ẹ jẹ́ kó wà ń bẹ́ẹ̀, kó má tẹ̀tí di náírà, kó sì wà ń bẹ́ẹ̀. Ẹ̀hẹ́, àti èmi náà lówó rúbà nìyẹn. So mo tí sí, but definitely I will get it sort out today. Ẹ tún fún wa ní orúkọ link yẹn again, because ọjọ́ tá à ń ṣe, tá a fẹ́ ṣe yẹn, studio ni mo wà, so mo kàn ń ṣe follow up ní computer studio dẹ̀ ni mo gbé dání, so I couldn't do anything on that day. So kí lórúkọ link yẹn again? Ẹ fún wa ní quickly, mo wà lórí laptop mi níbí bá.
www dot
www.r
b
Mo ń bọ̀, rb
e
e
banking
banking
.org.
Ok, mo ti rí.
Yeah. So So tẹ́ bá ti open, ẹ ṣe KYC yín.
Mo ń bọ̀. Ẹni sọ̀rọ̀. Ww, mo ń bọ̀, kò gbé wá dé again, rbe dot Oh, banking.
Banking. Yeah.
Then dot
O R G.
O R G.
Org .org.
All right, I will do that now. Ẹ má worry.
Okay.
Mo tún máa sign up nísìn wá tí mo ṣe program mi lọ́wọ́, so máa sign up nísìn.
So your wallet address will be needed. I will need your wallet address to forward the money.
Ẹ lè máa fún yín $12 sí. Ẹ má tún convert ẹ̀ sí náírà. Ẹ yẹ kí èmi náà lówó rúbà. Ah. Ọlọ́run má bàa tiwa jẹ́ kẹ̀. Ẹ jẹ́ kí èmi náà lówó rúbà. Ó dà ẹ.
Okay, sir.
Ọ̀dà, màá ṣe yẹn. Ẹ ṣé gan ni.
Alájà ẹ fi pè mí lẹ́ẹ̀kan, but apparently nọ́mbà tẹ́ ń pè yẹn a fi ń ṣe program ni. Mo kí gbogbo alẹ́ nǹkan sí. Let's go back to this video. Màá try láti wò bí bá lè pè ní bíbá nísìnyí.
Buy things in large quantity and then you can sell it back as a retailer. So I'll be discussing more on these. If there's a particular place that I will also be finding out, I'll be telling you more about that. But once again, quite a lot of traders tend to buy from all these places and they can sell it back. But we do also have individuals that come around and shopping
Ọ̀yẹ́ ẹgbọ́n sókè, alájà. Ẹ káàárọ̀, ìyá náà dà.
Bẹ́ẹ̀ ṣó ti rí changes yẹn? Mo ti lọ change account number yìí tó ti rí.
Ok, màá check ẹ̀ tí bá ti ṣe tán, màá check ẹ̀. Ẹ ló mà.
Mo ti lọ change account number.
Ọ̀dà alájà nìyẹn. Àwọn ọlọ́mọ ń ṣe ẹran tí kìíní ta máa ń gbé sáyà gbogbo ta send yẹn, ọlọ́run máa ń tí wọ́n ti ná lórí ẹ̀. This is what she has been doing ever since we started Yorùbá Nation. Ìyẹn grandma tó pò àtọ́lẹ̀ kan. Ẹ yẹ ká padà sí bíbá. Ẹ má bínú pé we keep rewinding it.
Buying from some of these places in
Àǹtí mi Ọlájírè, mo kí yín. Thank you so much.
In large quantity and then
Ẹ lọ support brand wa. Èyí tẹ́ ẹ̀ ní owó tẹ́lẹ̀ fún wa, ẹ lọ click lórí ẹ̀.
retailer. So I'll be
We need as many of you to go there, kó tẹ̀ jẹ́ pé kó tó pa àwọn òyìnbó máa débẹ̀, kó jẹ́ pé àwọn ọmọ Yorùbá máa wà níbẹ̀.
But once again, quite a lot of traders tend to buy from all these places and they can sell it back. But we do also have individuals that
So there's a lot of videos there, lot of videos.
As well. Just like I
The reason why I'm speaking in English is because, like I said, it's not just for the content of we, it's also the content for everybody as well. So that's the reason why àbọ̀ gbogbo tí mo ṣe ní Nàìjíríà nígbà election, Yorùbá pọ̀ níbẹ̀, but English à ń sọ kò ń ṣe English tó le bí òyìnbó ńláńláńlá, so you'll be able to understand it. They're very, very unique. So
week or during the day, weekend. Again, these stores are all opening different timing. So if you register with them, then you can find out what is the best time to do your own shopping. I love to do mine when the schools are on. That way, there's less traffic because there's always a lot of traffic in UK. So that is about that. Then they also have different stuff that is being sold as well. Once again, this is 24 years that I've lived in the country, and I tend to know these places in 24 years.
These are the kind of
I mean, the local ones, but I tend to find
These are the stores where you can buy, ibi tá a ti máa ra omi tá à ń mu nílé nì.
These
So,
you must drink a lot of some
so you see, So these are the kind of lifestyle I want so that you can live longer like me.
coming from the tap. But like I said,
Eh? Ẹ̀yin náà lè dàbí Koiki Media. Kò ń ṣe pé ká lọ máa mu tábà tẹ̀ máa mu pure water. A fẹ́ pure water tí ó wà regulated, free to tin. Mo kí gbogbo yín lẹ́ẹ̀kan sí. I don't want people to be drinking water tí kò wà regulated. I want you to drink a water that is regulated. I want us to live a better life. It's as simple as that. But like I said, it's about me. So ibi tá a ti máa ń ṣe shopping wa òun lẹ́ wò yẹn.
All operate differently, selling either in discount, but the better.
So ẹ ká tó lọ mú fídíò mi jáde because mo ti ń run a bit late. Mo kàn fẹ́ fún yín another video. Ẹ jẹ́ lọ fún yín ní ti Central London. Tó bá wá London, tó bá dé Trafalgar Square, ah, ó miss out nìyẹn o. Ẹ lọ bá wa subscribe sí. Is a very unique page. You will see some of my traveling. Okay, ẹ jẹ́ kí n show train station yìí nísìn. This is London Bridge.
Approaching the final stop of the London Bridge.
So, Bishop, mo ti ṣiṣẹ́ lórí ti bí yẹn.
Just coming up on the
But let me quickly go back into Star Radio because I'm running late now.
This is the Southwark train. Like I did say earlier, there's different
Ẹ má bínú, ẹ̀ sáà nígbà pé mo block view yẹn.
This particular station is called London Bridge. Each station has its own uniqueness. You can get a lot of buses from here. You can also get the London Underground. But one thing is, as I said all the time, knowing where you're going is number one. This is going back to Epsom, and it doesn't move until 21:55. It's calling at Norwood Junction, West Croydon, Worthing, Wellington, Cashington Beach.
I'm not sure whether Star Radio is on again today.
So, if you are going to the
If they are not on, we will just continue with our own program here for now.
The time now is just 9:30 a.m. Sorry, 9:30 p.m. The beauty of traveling on the network is each network is different. This is the Southern train. We have
So this is our new channel where you can be able to see
we have the overhead so everyone Separately.
what is going on.
Once again, this is my 24 years in UK. This London Bridge has been one of the most busiest as well. But right now, as you can see, a lot of people have gone back home, and that is why it's a bit quiet. But if you're traveling during the peak time, it is extremely busy, very, very busy. But one thing I can say is we must continue to say to those of you that will be watching.
And also, if anybody has an area that I can treat, in this new, where do we get all these videos? Tẹ́ bá lọ sórí ìmọ̀lẹ̀ yìí tí ń wò wá orí Koiki, ẹ jẹ́ kí n mo ti post ẹ̀, àti post ẹ̀ and post the link here is the new YouTube channel. We want as many of you to go and help us to subscribe. At least we have about 34,000 people on the Koiki Media that ń ṣe Yorùbá Nation. So tẹ́ ẹ bá lówó tẹ́ fi fún mi, ẹ̀yin tí ẹ Koiki ó dẹ̀ wọ̀n mí náà báwọn èèyàn ṣe ń pè tó fi fún ẹ lówó, ẹ lọ bá wa subscribe sí lórí. At least kó jẹ́ pàwọn la máa kọ́kọ́ fi push ẹ̀ kó tó di pé àwọn global world náà máa bẹ̀rẹ̀ sí rí. So because tó bá rí eléyìí, they will go and find out about me. Pé àtàní bọ̀bọ̀ tó ń ṣe fídíò yìí? Then maybe from there it can also help what we are doing. And this is why that is all about 10 minutes ni, kò ní ju 10. Gbogbo fídíò tó bá dẹ̀ post bíbá à ní post ẹ̀ sórí eléyìí, mo ní post ẹ̀ sórí channel yìí because this is a new channel. Ẹ wo station bó ṣe rí, irú ayé tí mo fẹ́ ká gbé lélẹ̀ so that ẹ̀mí ara lè gùn. Mo kí ẹ̀yin grandma wa tẹ́ wà lórí program.
So you can travel from London Bridge, you can get to Brighton, you can get to Bedford, you can get to Rainham, you can get to Dartford, you can also get to Tulse Hill, you can also travel to East Croydon, you can be traveling to Gatwick from here, Crystal Palace, Streatham Common, Streatham, Tottenham Hill, East Croydon, Wandsworth Common.
Ṣe rí gbogbo bí tí mò ń dárúkọ yìí, àdúgbò kọ̀ọ̀kan ni. Ó dàbí ìgbà tíyàn náà fẹ́ gbéra láti kíyàn wà ní Kogi State kó wá fẹ́ sáré lọ síbì kan. Net network tó bá wà open, life will be very meaningful and very quicker for a lot of our people back home. But because those networks are not open, those networks are being restricted, so kò help àwọn tó wà nílé. So ó ń fún yín ní a bit of setback. Ẹ ti get point mi nísìn, ẹ lè ká tún gbọ́ díẹ̀ sí. I'm not sure whether Star Radio is on today as well. So ó dà pé wọ́n ṣì ní problem pẹ̀lú system wọn. So we'll probably just leave it for now here.
Get to understand whether you need to pick up one of these up to one quarter of the real fare, the best. Remember that you can use your own.
So what we're gonna do, since Star Radio is not on, maybe we should wind down. Ká lọ sínú àbí bẹ́ẹ̀ ṣe ń wo níbí wà ṣó wọ òkè bẹ́ẹ̀, ṣé ká máa run ẹ̀ báyìí, ṣé ẹ̀ ń gbádùn ẹ̀ bẹ́ẹ̀, ṣé ó ń show clearly, àbí ká move sínú software? Ẹ jẹ́ kí n mọ̀, whatever you want. Èmi mo lè ní, but ẹ̀yin náà lẹ tún ní èní pẹ̀lú mi. So I do appreciate everybody that is making their own. Ẹ lọ bá wa subscribe sí. At the moment we only have 84 subscribers. So gbogbo ẹ̀yin tẹ́ wà lórí platform lálẹ́ yìí nísìn àbí lọ́sàn-án àbí láàárọ̀ yìí, níbikíbi tẹ́ bá wà, ṣé ti subscribe sí new channel yìí? Eléyìí ni birthday gift mi fún yín náà. Ẹ ṣé eléyìí tí mo tún gbé jáde, ṣé kò dáa ní uniqueness báyìí?
Ẹ lọ bá wa. Let's move to software, okay? A máa move to software nìyẹn, but ẹ kọ́kọ́, èèyàn mélòó ni kò tí subscribe? Ẹ yẹ kí n kọ́, ẹ má parọ́. Koiki, mi ò mọ ohun tó ń sọ, ohun tó ń sọ tẹ̀ yé mi. Èèyàn mélòó ni kò tí subscribe? Kindly plug the system into something that we can view it properly. A máa lọ sínú software, a máa lọ sínú software. Software mean that you'll be able to see everything clearly. So, but ká tó lọ sínú software, how many of us, mo kí ẹ̀gbọ́n mi Gbẹ̀ngà Ayọ̀délé Odùà, èèyàn mélòó ni kò tí subscribe ká tó kúrò nínú bíbá? Because tẹ́ ẹ̀ bá lọ support brand yẹn, then I don't know. Irú eléyìí nísìn, oh, travelling in the UK transport system lélẹ́yìí náà. So mo ń share link yẹn bá ṣe ń ṣe program yìí nísìn, mo ń share sínú comment section. Ẹ gbọ́wọ́lé, ẹ subscribe, kẹ́dẹ̀ padà wá. Ìkan náà wà tí mo dẹ̀ ṣe tí how you can relax. Èèyàn máa ó gbọ́dọ̀ rest ní London. Tó o bá rest, ọlọ́mọ àì kíyàn kọ́ ṣayé wá. So let me go back one more time. So we are trying our best on a daily basis to improve what we are doing. It has taken me almost 3 months to prepare for this, pẹ̀lú èmi àtàwọn team mi, sitting down together, preparing this kind of event so that eléyìí tí mo fẹ́ show yín nísìn is in central London, Trafalgar Square. Like I said, if there's another area tẹ́ fẹ́ kí n sọ̀rọ̀ lé lórí, Koiki bá wa sọ̀rọ̀ nípa báwo la ṣe lè gbé ní outside London, torí pé tí bá dé London, wọ́n ní London máa ń wọ́n. We will talk about it in details and all that. So, but èèyàn mélòó ni kò tí subscribe? Ẹ bá wa lọ subscribe sórí ẹ̀. That is the only way you can help what we are doing. And tó bá mọ, I don't know how to subscribe, ẹ link yẹn ni mo ti post yẹn sórí comment section. Tẹ́ bá ti gbọ́wọ́ lé, right, ó máa sọ fún yín pé ibì kan wà níbẹ̀. Ẹ gbọ́wọ́ lé subscribe button yẹn so that more video tá a bá bẹ̀rẹ̀ sí shoot, a máa jáde níbẹ̀, ẹ máa rí notification. Some people have subscribed, some people have not. So what we're gonna do now, we're gonna wind down and we go into the studio mode. Studio mode mean pé what I'll be doing is, ẹ jẹ́ kí n máa prepare studio mode so that a lè easy fún wa láti integrate, so that a ní pẹ́, because táwọn yẹn bá ti ń gbádùn program bá máa dà pé kí Koiki máa lọ ni, just like wọ́n máa ń dà pé káwọn media wa tó kù náà kọ́ máa lọ ni. So I don't think Star Radio is on this morning. It seems that they are still having issues with their software because mo rí signal rárá. So that means I can easily migrate. So màá máa prepare software lẹ́yìn, and then we will just migrate straight into the software. Then to double check again, I can't see Archie on the line, so it seems that, well, it's resolved problem yẹn tán. I saw them yesterday, bí àwọn rí ṣe díẹ̀ délẹ̀ ni. No, Archie is not on. So what we're gonna do now is I'm gonna prepare the software so that we can migrate into our software. So we're using the same topic. Working in the media is a beautiful thing. I pray that an opportunity tọ́lọ́run fún mi, tí ìyá mi fún mi, tí Elédùmarè fún mi, Ọlọ́run jẹ́ kí ó dọ́dọ̀ tiwa náà. Whether we are on the ground there in Yoruba land or in Nigeria as it is right now, because we're still in Nigeria, àìtí kúrò ní country yẹn. Whether you are able to travel out of the country, I know every country is different. You cannot compare the standard here with some countries. Gbogbo country ló ní standard wọn. So the standard there is different from the standard in some countries, especially our country tó yẹ pé wọ́n ní rule of law. UK has at least some kind of sentiment of rule of law. So I'm gonna migrate nísìn. So I'm just gonna prepare the program. Then tí bá ti fẹ́ ṣe tán, màá kàn mú gbogbo wa sínú ẹ̀ ni. So I'm doing that now while we're still talking so that we're not losing anything. Today is the 31st, which is the Koiki Media's birthday. Thank you so much to all the Koiki Media team as well. From there. Mo kí gbogbo àwọn Koiki Media team pátápátá for working round the clock. Ẹ bá máa kí wọn because iṣẹ́ tó ń ṣe, èmi gan lè ṣe. They are working round the clock, and like I said, especially ẹ̀yin tẹ́ ń support APC. Àwa, mo kí ìyá wa àṣà ti ṣe ilẹ̀ Yorùbá, ẹ̀ka ọ̀rọ̀ mà. Mo kí bàbá wa ọmọṣẹ́bí awọ́ kí èmi àti ìyàwó wọn lájọ wà ní same star, Gemini. A support APC lórí platform wa. Mo endorse the PDP. I don't care about them. Gbogbo tí bá tó bá post sórí page wa, èmi ni mo authorize ẹ̀, àbí tèmi náà máa kọ. Thank you so much. Wọn náà ti subscribe. Ẹni tó ti subscribe, ká tó move lọ sínú software, ẹ lọ bá wa subscribe. Bẹ́ẹ̀ ṣe ń kí mi happy birthday yẹn, ẹ lọ subscribe. We have huge number. Ẹ̀yin tá wà lórí Facebook, ẹ lọ subscribe sórí ẹ̀. You will enjoy content tó máa move, tó máa support ìwọ, tó máa support brand wa. But the most important thing is, ó ní kankan tí mo fẹ́ mú jáde níbẹ̀, which I will be discussing that later on, because I am talking to the whole world now. Ìyẹn mo ṣe ń sọ English. Tí bá ní kọ́ máa wá sórí péjì ẹlòmíì tó ń gbọ́ mi láti Australia, kí ni bọ̀bọ́ yìí sọ yìí, òun understand it. But tó bá wo eléyìí nísìn, á lè get pé, ah, bọ̀bọ́ yìí ní kankan tó ń fight fún. That is the way things work. Mo kẹ́ ẹ̀gbọ́n mi Jack Olúṣọlá, but ta ló tí fún wa lówó láàárọ̀ yìí? Ọ̀nà méjì ni ó fún wa lówó, tún subscribe. Ah, kí ló dé náà? Ẹ ń bá mi jà ni? Ṣé ẹ like mi ni? Ẹ bá mi subscribe. Ẹ mọ̀ kí mo kì í sọ pé ká lọ subscribe, but eléyìí is a new channel and we need the algorithm to pick first. Tẹ́ gbogbo bá ṣe rọ́ lọ subscribe, YouTube máa pick ẹ̀ pé, ah, channel yìí ya, kí ló ń ṣẹlẹ̀ ní bíbá? A kò send ẹ̀ síta ni. Then èyí ò ní ní láti máa sọ pé ẹ lọ subscribe. It will go on its own, but because it's a new channel, it needs to go into the system. So algorithm ni. So I don't normally say that ẹ lọ share, ẹ lọ share. I don't do that, but eléyìí, I have to say it because it's a new channel that is going to help us. So we're just preparing the program that will go into the software. As soon as tó bá ti ready, màá fún yín ní signal, ẹ move sórí eléyìí. So that is what I'm still doing right now. Ah, kí ni kí n fi ṣe DP? Ó dà pé àwọn ọmọ yẹn send, àwọn ọmọ mi ló design gbogbo àwọn birthday kìíní ẹ̀ láàárọ̀ yìí. So while I'm doing this, it's a little bit slow this morning. Peak time láwa, time tí gbogbo yẹn wà lórí internet lélẹ̀, peak time ni ó wà busy gan. Let's come here and see. Mo kí gbogbo alẹ́ nǹkan sí o. It is a day that maybe I should have been reflecting, but táwọn èèyàn bá rí mi lórí, ah, èyí tán lélẹ́yìí nínú ilé Ìgbòho, Ìgbòho òòṣà, ẹ ẹ̀rí bí ṣe dàbí man o man ní bíbá èyí tán tó sìn nígbà tó wá sí ilé Ìgbòho. Ah, àgbàlá ní ilé Ìgbòho yẹn, bàbí òòṣà. So let me start preparing. So we're going to be switching very soon. Then we will enjoy the program. Then we open the phone line. Gbogbo ẹni tẹ́ ti send the donation ní voluntary donation, I say thank you so much. We love you, we appreciate you. Èní ní 31st, mo gbọ́dọ̀ máa fi date sí torí pé ọjọ́ iwájú kan lè ní, ah, Koiki níjọ́ birthday ẹ, ó dà pé mo fún ẹ lówó náà, ah, ó dẹ̀ tí wàá ń bú mi, ó dẹ̀ tí lọ block mi, báwo ló ṣe ń ṣe bẹ́ẹ̀ yẹn? Ẹ adẹ̀ tí wàá dẹni tó ń bára wa jà. 2 years ago when we started, before the whole, mo fi mú reference woman ìwọ́nú program ilé ni, because it's all about me today. 2 years ago, I know how people were so excited about our birthday, but now some of them are calling us all kind of names, but it doesn't matter. It doesn't bother me. As long as I'm fighting for the truth, as long as I stand very firm with what I'm doing. But the most important thing, like I said, èèyàn mélòó ló fi support wà láàárọ̀ ẹ̀ with prayer, with financial? Àwọn kan ti send owó wọn láti last week àti mention pé lẹ́n a máa nídìí Koiki support o. Ó dà kí mo like eléyìí táwọn ọmọ mi design yìí, ẹ jẹ́ n lo eléyìí. Mo like eléyìí, happy birthday. So táwọn èèyàn bá ti ń rí, ṣe jẹ́ ká lo eléyìí. Àwọn ọmọ Nàìjíríà fọ́dì. Ẹ wo picture mi tí mo gbé laptop méjì dání. Ah, bọ̀bọ̀ kan ní, ah, wo machine, kóun rí machine kóun máa fi hack káàkiri. Ọmọ ilé máa wò mí báyìí nísìnyí. Mo rẹ́rìn títí títí nínú comment. Ẹ mọ̀ nígbà tí mo gbé laptop méjèèjì dání báyìí, wọ́n yẹn, ah, see machine, make I just get one machine like this, make I dey hack everywhere. Èmi ò fi tèmi hack o. I was just laughing. Bàbá yẹn ni, ah, wo machine tí bàbá yìí gbé dání. Yeah, the powerful machine. Ìkànnì ẹ̀ màá bí a máa rí comment ẹ. Ẹ ṣe gan ni mọ́mí wa Olúgẹ. Only 97 people ti lọ subscribe. Ẹ like Koiki nìyẹn o. 97 people láti one hour ni mo ti bẹ̀rẹ̀ program yìí.
1 hour 25 minutes, only 97 people. Interesting. Ẹ pé tíyàn bá kú nísìn, ẹ máa lọ jàre, Ọlọ́run jẹ́ àkú o. Ẹ only 97 people láti ìgbà tá a ti ń ṣe program. Ó ga o. So àti lọ subscribe ní sí ó ti di iṣẹ́ ẹ. Koiki tí tó fi sọ kó gẹ́rà jàre ọ̀dà. So only 97. Èèyàn mélòó kan ló wà lórí YouTube láàárọ̀ yìí? Èèyàn mélòó ló wà lórí YouTube wa? Níbo ni program yìí wà? We have 122 people. So gbogbo 122 yẹn kó ló lọ subscribe. Mo ti sọ Facebook o. Interesting, interesting. All right, we will not get tired. Ẹ má worry. Ṣe rí táwọn òyìnbó bá gbá program yìí mú, èèyàn kan náà ti subscribe láti last week. Táwọn òyìnbó bá gbá program yìí mú, àwọn òyìnbó tí mo fẹ́ target, àwọn South Americans, àwọn Chinese, àwọn yẹn máa lọ ṣe translation. Ní pé English ni mò ń sọ, wọ́n máa translate ẹ̀. Àwọn ní gbogbo oríṣiríṣi software. Ẹ mọ̀ pé àwọn Chinese àti Japanese ló ń wá sílùú ìjù, àtàwọn ọmọ South Korea àtàrí níjọ́ òní, àwọn ọ̀rẹ́ mi àtàtà. All right, no problem. So only 77 people have subscribed. Ó ga ọ. Ẹ lè fẹ́ Koiki Media, ẹ like Koiki Media, ẹ lè bá lọ subscribe. Ẹ dẹ̀ mọ̀ pé mo kì í sọ pé ká lọ subscribe. Ó ṣe wá jẹ́ lẹ́yìn tí ẹ̀kẹ́ tó bá mi subscribe níjọ́ birthday mi. Ìyẹn mo ṣe mọ̀ọ́mọ̀ fi sílẹ̀ náà, ó yẹ ká ti launch ẹ̀. Àwa ní ká fi sílẹ̀ títí díjọ́ birthday mi. Àbáwọn kan ṣì ń gbé yẹ̀wò ni pé Koiki, mo ní lọ bẹ́ẹ̀ subscribe jàre, wàhálẹ̀ ti pọ̀ jù. Ẹ ìwọ nìkan ló wà lórí social media ni. Ó lágbára o. Kọ́mídà mọ́ ṣe bí mo kí Jack Olúṣọlá, òun máa ń pè mí ní ó ní Voltron ní mí. Jack Olúṣọlá, how did you come up with that name? Ó ní Voltron ní mí. We're almost there. Your persistent stream key is being used on another live video. Do you want to reassign it to this new broadcast? No. If you continue, it may end. Don't. So, software la fi lò. Ẹ bá wa subscribe, èèyàn wa, kí ló ń ṣẹlẹ̀ náà? Ẹ ó dà, tẹ́ ẹ bá subscribe, ṣáà fún wa ní donation ní fún birthday tá à ń ṣe lọ́wọ́lọ́wọ́. Nǹkan ní ah, oní CD machine wey Koiki dey use fight government. Eléyìí ò ń ṣe machine. Àwọn kan tún ní àwọn machine kan tó powerful, bàbá machine lẹ́yìn pé tó bá tàn báyìí, speed ẹ̀ within 10 seconds ó máa bó tọ̀, gbogbo ẹ̀ máa ṣiṣẹ́. Eléyìí tí ń weak, 2 years ago ni eléyìí tí ń ṣiṣẹ́, ó yẹ ká ti rà míì. Ìrà ní spare one, mo rẹ̀ ní another spare one. So, but you never need one. Àwọn tó wà nílé gan, àwọn tó ń bá mi ṣiṣẹ́ ní ẹ̀kẹ́ ńlá ẹ̀ kọ̀ọ̀kan ni, but a lè afford it. Ó yẹ káwọn ọmọ yẹn ní Apple tọmọ máa fi bá mi ṣiṣẹ́ nílé, but we can't afford it. Media were expensive gan. Alright, so now, remind, update later. No, remind me later, má lọ update kankan nísìnyí. So let me start preparing to bring us into the software. So a ti wà nínú software nísìnyí. So this is the background. Gbogbo eléyìí náà lẹ́yìn kí àwọn fi ṣe lesson fún àwọn èèyàn wa. This is how we prepare the program. Ẹ kì í rí gbogbo nǹkan báyìí, but this is how programs are being prepared even around the world. Gbogbo wọn ló ń, it's done like this. Ìyàtọ̀ kan ní pé àwọn máa ń lo camcorder, àwọn bàbá camera ẹ̀rí BBC, but mo láǹfààní pé mo dé inú BBC yẹn few times. Máa kí ẹ̀gbọ́n mi kan tó ń ṣiṣẹ́ níbẹ̀, ọmọ Ogun State ni, Gbọ́láhàn Macjob. Ṣe Gbọ́láhàn Macjob ló ń jẹ́? He works, he has done a lot for Nigerian community that every time táwọn èèyàn bá wá sí UK, he brings them into the BBC and get them an interview. And I've been, mo kí yèyé oge, mo kí wà pẹ̀lú ẹwà, mo ti rí congratulation message wà pẹ̀lú ẹwà pé happy birthday sí mi. Thank you so much. Owó ni mo ń dúró dè nísìnyí o, ìwà pẹ̀lú ẹwà. So these are how programs are prepared. BBC ní ibì kan ní underground wọn, ibẹ̀ yẹn ni gbogbo projection wọn ti ń jáde. Ṣẹlẹ̀ àwọn tẹ́ ń rí lókè yẹn, àwọn staff tẹ́ ń rí lókè yẹn, àwọn yẹn, àwọn tó ń ṣiṣẹ́ fún wọn nísàlẹ̀. Ṣẹ́rí etí wọn, wọ́n máa ń gbé nǹkan sétí báyìí. Then wọ́n ní oríṣiríṣi screen. Mo láǹfààní àti wọnú, màá show yín BBC. Ó rà pé màá lè show yín lẹ́nìí tá a bá wọnú software lọ nísìn. So the BBC tẹ́ ń rí yẹn is a big organization. Ó lè sọnù nínú bẹ̀. Ó rà pé floor yẹn mo lè á fẹ́ tó bí i five floor or six floor, but inú basement ni gbogbo àwọn tó jẹ́ bíi audio transmission wọn ti máa ń jáde.
So gbogbo eléyìí tẹ̀mí ṣe ń prepare fúnra mi. Normally, tó bá yẹ pé lágbára Ọlọ́run tílẹ̀ Yorùbá bá ti dé, tí Koiki náà ti di brand tó tóbi gan, we have different staff, technician team, this, that, audio, àtúmọ̀ náà security níta, àmọ́ ní caterer. Wọ́n nínú BBC yẹn, wọ́n ní caterer tó ti ń jẹun, big organization. Mo ti dé inú Sky News rí, mo rẹ̀ ti dé ITV, but mo láǹfààní àti wọnú BBC. So these are what we want for you. We don't want anybody to be intimidated, but we hope our people will get the message. So let's start preparing. Okay, let me change the background. So we are almost going to start our live transmission. Let's change this. Let's bring something behind. So happy birthday. Yeah, that's it. So now we're ready to, then what I'm going to do. No, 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 no. You know? Nigeria to fail education. Ìlọ àgbọ̀ anthem Nigeria àti gbọ́n yẹn títí títí. So now let me, cause tá bá ti, okay, mo lè bẹ̀rẹ̀ pẹ̀lú orin Ìgbòho Òòṣà. So we're gonna start live now. I'm gonna shorten it down. So we are live. So we are live. So we are live.
Papọ̀ tilé tó.
Ọmọ ẹ̀bá nǹkan ọmọ Adéyẹmọ Chief Sunday tó ń dẹ́rù olórúkọ gan. Ọmọ Yorùbá, ẹ má sùn o, torí pé
Wòrà a kò lè dáná kọjá dandan o.
Ìmọ̀ abẹ́rẹ́ wọ̀nà ẹ̀dá kan lè ṣe wá lọ́nà.
Ìgbòho, Ìgbòho ṣá.
Ọmọ rẹ nílùú Alágbàdo Òde, ọmọ àtàgbẹ̀tẹ̀ wọn.
Ọmọ gègé.
Bàbá yín láàrin ìdí omi ọmọ òkúta mẹ́ta òkè kó ìkan ṣe yín nígbà tí wọ́n mọ̀ bó mọ̀ rẹ́ ọmọ òpópó sán ìgbàgede gbowó sùn wọn láláìsí bẹ́rẹ̀ wọn ò ní bímọ méjì nígbò àfikàn pọ̀pọ̀ sí amúkan yòókù bọ̀.
Àtúmúyà rẹ̀ tí ò lọ́rọ̀.
Ọmọ onílé ọ̀la bomi kò sí.
Bomi sànyà wẹ́sẹ̀.
Sunday lásán ní ti balùwẹ̀ kò sí.
Dòdò láyé.
Okùn díẹ̀ títọ́ domi láyé ọjà fẹ́.
Ìbarapá lápapọ̀.
Ọmọ Yorùbá.
Something wrong. Ẹ má bínú. I keep stopping. It's not easy when you're on your own. I'm stopping the broadcast. Ó kù díẹ̀. The big part of the iṣẹ́ media ni mo ṣe. Wọ́n lè gbọ́, ah, kí ló dé tí program yẹn ṣe cut out? The technical part of it is the most difficult side. So this one is good now.
Mo kẹ́yìn tẹ́ wà lórí MixLR. Thank you so much. Mo acknowledge yín látẹ̀ nǹkan. Thank you so much, Comrade Plan B. Ẹ fún mi ní few more seconds and everything will switch now. Èyí tó difficult jù ni mò ń ṣe yìí. Èyí tó difficult jù ni mò ń ṣe lọ́wọ́lọ́wọ́ yìí.
Ó ṣàbẹ̀wò tó kojú.